Mo kí gbogbo wa pátápátá. Ọ̀rọ̀ kan tí òṣèrébìnrin Aisha Lawal tó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lánàá, bóyá àná àbí ìjẹta, ọ̀rọ̀ yẹn ti ń di controversy díẹ̀díẹ̀ báyìí. Ohun tí wọ́n béèrè lọ́wọ́ òṣèrébìnrin yẹn, Aisha Lawal, ni wípé ó dàbí ẹni pé àwọn tí wọ́n jẹ́ òṣèré Yorùbá, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní catch up, pé wọ́n ti meet up díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn colleague wọn tí wọ́n ń ṣe eré olóyìnbó. Tó nínú èsì tí Aisha Lawal fi nínú interview yẹn, ó ní kò ń ṣe wípé àwọn meet up. Ó ní tó ṣẹlẹ̀ ní wípé Yorùbá gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ film industry ní Nàìjíríà, pé so ó wà safe láti sọ wípé Yorùbá aspect of Nollywood ló ní Nollywood gangan. Ọ̀rọ̀ tí Aisha Lawal sọ nìyí nínú interview yẹn. Ṣùgbọ́n barely 24 hours lẹ́yìn tó sọ̀rọ̀ yẹn, oríṣiríṣi nǹkan ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àwọn colleagues wọn ní táwọn ń ṣe eré olóyìnbó, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún lésì. Òṣèrékùnrin kan tí òun máa ń ṣeré olóyìnbó, Gideon Okeke, àti òṣèrébìnrin kan tóun náà ń ṣeré olóyìnbó, Mary Njoku, àwọn méjèèjì wọ́n ti fún Aisha Lawal lésì ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ní ìsọkúsọ gbáà ní Aisha Lawal ló sọ, nítorí wípé ẹnìkankan ò lè lay claim sí Nigerian film industry. Ẹ̀yà kankan kò lè lay claim láti sọ wípé àwọn làwọn ní film industry Nàìjíríà tàbí àwọn làwọn bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wo nǹkan tí Aisha Lawal sọ, ní tòótọ́ àti ní tọ̀rọ̀ òdodo, àwọn ẹ̀yà Yorùbá ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà ní Nàìjíríà, talking about the likes of olóògbé Hubert Ògúndé, àwọn Dúró Ládípọ̀, àwọn Adé Afọláyan, Adé Love, àwọn Moses Adéjùmọ̀, Baba Sàlá, àwọn Bàbá Ògúngbè, Aisho Pẹpẹ, àwọn Kọ́lá Ògúnmọ́lá. Gbogbo àwọn yẹn tó ti kú bẹ́ẹ̀ yẹn, in the 60s ni wọ́n ti bẹ̀rẹ̀. Lóòótọ́, nítọ̀rọ̀ òdodo, Yorùbá ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ibí yìí ni nǹkan tí ó di Nollywood lénìí, ìyẹn iṣẹ́ tíátà, ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò ní develop dé stage yìí tí àwọn tribe míì tí wọn ò bá dá sí. So I think what Aisha Lawal should have said ni wípé Yorùbá tàbí ká ní South West ni tíátà ti bẹ̀rẹ̀. If she has put it at that, mo rò wípé kò ní sí controversy, torí lóòótọ́ Yorùbá ló bẹ̀rẹ̀. But saying Yorùbá ló ní, mo rò wípé yẹn ló bí àwọn colleagues wọn tí wọ́n ń ṣeré olóyìnbó, ló bí wọn nínú. Kò sẹ́ni tó máa fi irú ẹ̀ lọ tí ó máa gbà. Lóòótọ́, kò sí kírù nǹkan bẹ́ẹ̀ yẹn kó má bíyàn nínú, ṣùgbọ́n ká sọ tọ̀rọ̀ òdodo, ilẹ̀ Yorùbá ni tíátà ti bẹ̀rẹ̀. Aisha Lawal tún wá sọ facts kan. Ó ní at a point àwọn fì sẹ́yìn, ìyẹn ni wípé at a point Yorùbá film industry wọn ò ṣe dáadáa. Lóòótọ́ ni. Ó ní ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, pẹ̀lú àwọn movies tó ń jáde from the stable of Yorùbá producers now, ó ti fi hàn pé àwọn ti padà gba nǹkan àwọn, ṣùgbọ́n àwọn ò compete pẹ̀lú anybody. Lóòótọ́, tá a bá wo films bíi Agẹṣinkólé, films bíi Aníkúlápó, to this recent Jagunjagun and Òrìṣà Kesari, àti movie gangan tí Aisha Lawal kópa nínú ẹ̀ tí wọ́n torí ẹ̀ interview ẹ̀, ìyẹn Àwùjalẹ̀, tí kò tí ì jáde. Well, to me, I think the lady is right. To some extent, she is right. But she shouldn't have added that Yoruba owns it. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ti ń ṣe, ẹnìkan ò lè sọ pé òun lòun ní lóòótọ́. Ṣùgbọ́n Yorùbá started it, ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. That is fact tẹ́nìkankan ò lè dispute. Ẹ̀ máa kàn appeal sí gbogbo àwọn fans tí wọ́n ti ń gba ọ̀rọ̀ yẹn bí ẹni gbagba ọtí. Mo rò wípé nǹkan tí lady yẹn mean ni wípé ilẹ̀ Yorùbá ní tíátà ti bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé nígbà míì, àwọn oníwèé ìròyìn, wọ́n máa ń fi Maggi, fi iyọ̀ sí ọbẹ̀ kó bá lè dùn. But by and large, ọ̀rọ̀ tó sọ yẹn náà kò tó nǹkan tó ń fa wàhálà, ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán ni.
Ah, òjò yẹn ń rọ̀ gan níbí. Mo kàn ní kí n sáré ṣe fídíò yìí ni. God bless Nollywood àti àwọn tó ń ṣe Yorùbá o, àtàwọn tó ń ṣe English o, àtàwọn tó ń ṣe Igbo, àtàwọn tó ń ṣe Hausa films. Gbogbo wa pátápátá là ń gbìyànjú. Nollywood dẹ̀ ti yàtọ̀ sí bó ṣe rí tẹ́lẹ̀ and ó máa máa lọ sókè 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 sí ni. God bless Nigeria. God bless Nollywood. Amen.